Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin tèmi níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní òwúrọ̀ yìí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín náà ni o. Mo tún ti dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Èyí tá tún mú wá fún yín lénìí, ó tún gbẹnu tán. Ẹ jọ̀ọ́, gbogbo ìgbàkígbà tí a bá ti mú ìṣẹ̀lẹ̀ wá fún yín ní orí ìkànnì Dá Expression TV lórí ètò ohun tó ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa fi ká kàn máa gbọ́ lásán. Ẹ jẹ́ ká máa fi kọ́ ẹ̀kọ́, ká dẹ̀ máa kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ àkọ́kọ́ tí yín rèé tẹ́ máa bá wa pàdé lórí ìkànnì Dá Expression TV, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ lè fi ràn wá lọ́wọ́ náà ni kẹ́ bá wa subscribe, kẹ́ dẹ̀ bá wa tẹ kíní kékeré tó dàbí agogo yẹn, á lè máa ta yín lólobó ní gbogbo ìgbà kí ìgbà tí a bá ti mú ìròyìn wá, tá bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. A wà lórí YouTube, a dẹ̀ wà lórí Facebook, Dá Expression TV náà ni. Èyí tá tún mú wá fún yín lónìí, ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní agbègbè Zaria ní ìpínlẹ̀ Kaduna. Ẹ̀yin tèmi, a ní ṣoore ṣe o láṣẹ Èdùà. Ẹ ṣàmín kẹ́ gbé tọ́ àmín mì. Lọ́jọ́ tébi bá ń pọ̀nà, a ò ní bá wọn rìn lọ́nà. Lọ́jọ́ tébi bá ń palé, a ò ní sí nílé. Ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Jẹ́jẹ́ ni arákùnrin kan ń lọ. Ó ń lọ síbi tó ti máa ṣe iṣẹ́ òòjọ́ ẹ̀. Lárábìnrin kan ló tọ̀ ọ́ wá pé kó jọ̀ọ́, kó fún òun ní owó, pé ebi ń pa òun. Ẹ jọ̀ọ́, gbogbo oníbàárà tá bá ti rí, òun kọ́ ni a máa máa ṣàánú. Ọlọ́run á máa ṣọ́ wa o, Ọlọ́run á máa ṣọ́ àwọn ọmọ wa, Ọlọ́run á dẹ̀ máa ṣọ́ àwọn ẹbí wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fura, ẹ jẹ́ ká máa fura, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú sì ó gbẹnu tán, ìlú kan gógó. Èyí tó pọ̀jù nínú àwọn oníbàárà, àwọn tó ń tọrọ owó yìí, ìmíì nínú wọn, àwọn tí wọ́n ṣe tó ń fi ẹ̀yà ara èèyàn tàbí tó ń fi èèyàn gangan tó fi ń ṣògùn owó ló pọ̀ jù. Èyí tó pọ̀ jù nínú wọn, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí ló dà wọ́n síta. Ẹlòmíì, ẹ̀ fún lówó tán, èèyàn á diṣu. Ẹlòmíì, ẹ̀ fún lówó tán, wọ́n á dajá. Wọ́n á fẹ́lòmíì lówó tán, èèyàn á di ọ̀bọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, lárábìnrin yìí wá bá arákùnrin pé kó jọ̀ọ́, kó ṣàánú òun, òun ò tíì jẹ nǹkan látàárọ̀. Gẹ́gẹ́ bí aláàánú tí arákùnrin yìí jẹ́, ó tọwọ́ bàpò, ó dẹ̀ fún ìyá náà, ó fún ní 100 náírà, ìyẹn 100 naira. Fífún tó máa fún ìyá yìí ní 100 náírà, ìyá yìí yíjú padà, ó ń lọ. Bí ìyá yìí ṣe ń lọ, bàbá yìí náà, òun náà gba ibi tiẹ̀ lọ. Ṣàdédé ni ìyá yìí tún yíjú padà, tó tún lọ bá arákùnrin pé kó jọ̀ọ́, kó fún òun lómi. Arákùnrin dẹ̀ rèé, ó ní omi pure water lọ́wọ́, bóyá ó rà á, ó fẹ́ mú, kò tíì mú ni. Gẹ́gẹ́ bí aláàánú tó jẹ́, ó tún fún ìyá náà lómi. Bó ṣe gbé pure water náà lé ìyá yẹn lọ́wọ́ báyìí, lẹ́yìn ìgbà tó ti fún ní 100 náírà tẹ́lẹ̀, bó ṣe fún ìyá yẹn ní omi báyìí tómi tẹ ìyá yẹn lọ́wọ́, bí arákùnrin náà ṣe bẹ̀rẹ̀ sí japoró ní ilẹ̀ẹ́lẹ̀ nìyẹn, tó ń jà pàpà kú nílẹ̀. Àwọn tó rí i nígbà tó fún ìyá òun ní omi lọ́ bá rọ́ bo ìyá náà. Bọ́n ṣe rọ́ bo ìyá náà, wọ́n ní kí ló fi ṣe, kí ló fi ṣe, kí ló fi ṣe, kí ló fi ṣe? Nígbà tí ọwọ́ ìyá dùn ún, ó ní pé kí wọ́n ṣe òun jẹ́jẹ́, pé kán jẹ́ kí òun dá kọjá, pé tóun bá ti dá arákùnrin náà kọjá, pé ara ẹ̀ yóò wálẹ̀. Bí arábìnrin náà ṣe dá Arákùnrin náà kọjá ní ẹ̀mí díẹ̀ padà sí ara arákùnrin náà. Bí inú ṣe bí àwọn tó wà ní agbègbè náà, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí lu arábìnrin nìyẹn. Wọ́n fẹ́ lù ú tí wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí já síhòhò. Kò pẹ́ ní àwọn agbófinró dé. Ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tí kò jẹ́ kí àwọn tí inú ti bí yìí, tí wọ́n jẹ́ kó gba ẹ̀mí lẹ́nu ìyá yìí, ṣùgbọ́n wọ́n ti já sí ìhòhò dé ìlàjì. Àwọn agbófinró ni wọ́n gbà á lẹ̀ pé kó jẹ́ káwọn máa mú lọ sí àgọ́ àwọn. Làwọn ará agbègbè náà lọ́ ṣe fi lé àwọn agbófinró lọ́wọ́, àwọn agbófinró lọ́ fi mú un lọ. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán ìṣẹ̀lẹ̀ náà, à ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn mi, à ní ṣoore ṣe o. Ẹ wo arábìnrin tó wọ àǹkárá yìí, ṣe ló tọrọ 100 náírà lọ́wọ́ arákùnrin tó sùn sílẹ̀ yìí. Nìyẹn tọwọ́ bàpò ló fún ní 100 náírà. Ó rìn tún ó rìn lọ síwájú díẹ̀, ló bá tún padà, ló bá ní kán fún un lómi. Bí arákùnrin yìí ṣe fi pure water kan lé lọ́wọ́, bẹ́ẹ̀ ni arákùnrin yìí ló bá máa ṣubú lulẹ̀, lẹ̀mí bá sá lọ lára ẹ̀. Ní àwọn èèyàn tán rí arákùnrin yìí náà bá mú arábìnrin yìí, náà bá ní ó yá, tètè wá jí ẹni tó pa. Ló bá ní kán jẹ́ kó ń dà kọjá. Ó dá arákùnrin kọjá, ẹ̀mí díẹ̀ sá padà sára rẹ̀. Inú bí àwọn tó ń wò ó náà bá wò ó wípé kí làwọn lè ṣe fún wọn, fẹ́ pa á. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, wọ́n jẹ́ kán pa, náà bá faṣọ ya mọ́ lára. Ẹ wò ó, kì í ṣe gbogbo àwọn oníbàárà tá a bá rí òun ni wọ́n nílò ìrànlọ́wọ́ lóòótọ́. Púpọ̀ nínú wọn, wọ́n ń ṣe jàǹbá fún àwọn tó bá fún wọn lówó ni. Tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tó wà níbẹ̀, àwọn ni wọn ò jẹ́ kán pa arábìnrin yìí ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna. Ó ní nǹkan tẹ̀ ń wò yìí, òun ló ti ṣẹlẹ̀. Ẹ wò ó, àní ṣoore ṣe ká tó ṣoore fún èèyàn, ẹ jẹ́ ká máa kíyèsára, nítorí wípé púpọ̀ nínú àwọn tó ń wá fún ìrànlọ́wọ́ yìí, wọ́n ń wá ẹni tí wọ́n fẹ́ fi ṣògùn owó ni. Ká ní pé wọ́n rí arábìnrin yìí mú ni, ó sọ wípé ṣẹlẹ̀ jẹ́ arákùnrin yẹn ní ìbágbẹ́. Ẹ wo bí wọ́n ṣe ń gbé arákùnrin yẹn dìgbàdìgbà, wọ́n ń gbé lọ sí ibi tí wọ́n tún ti tẹ̀síwájú láti tọ́jú arábìnrin yẹn. Àní ṣoore ṣe o láṣẹ ilé.
Fọ́nrán ẹ̀ náà ni ẹ ti rí yẹn, ẹ̀yin tèmi. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ọmọdé ni, àgbà ni, obìnrin ni, ọkùnrin ni, mo fi Ọlọ́run bẹ̀ yín. Gbogbo ìgbàkigbà tí a bá ti fẹ́, tá bá ti jáde, tá bá rí àwọn oníbàárà, kò ń ṣe gbogbo oníbàárà náà ni èèyàn ń fún lówó. Ẹ jẹ́ kí a máa ṣọ́ra, ká dẹ̀ máa ṣàkíyèsí. A ní lùgbàdì ayé o, a ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ìròyìn tí à ń mú wá fún yín lórí ohun tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì Dá Expression TV yìí, à ń mú wá fún yín ká lè máa fi kọ́gbọ́n ni, kò ń ṣe pé a kàn ń mú wá pé ká kàn máa gbọ́ lásán. Ẹ jẹ́ ká máa fi kọ́gbọ́n. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n àti ìṣẹ̀lẹ̀ oníṣẹ̀lẹ̀ ni a fi ń ṣe ọgbọ́n. A ní rí jù báyìí lọ lónìí. À ń lọ, à ń bọ̀. Ẹni tó bá ní a lọ ká má dé, òun ni a ò ní dé bá tọmọtọmọ láṣẹ Èdùà, tẹbítẹbí là ní dé bá wọn. Èmi náà ni Dahood Abbas. Mò ń lọ, mo tún padà bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bó bá ṣe bí ìròyìn bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lórí ìkànnì náà la ṣe ń mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa. À ń lọ, à ń bọ̀, ó dàbọ̀.